Ṣé ẹ tiẹ̀ ti gbọ́ bó ṣe ń lọ? Dúpẹ́ ti gbowó yín rá o, almost $2 million. Dúpẹ́. Owó wọgbó, owó wọgbó, owó gíra. Olórí kò lọ títí, owó yín wọgbó. Màmá Ọmọjọlá, owó yín wọgbó.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ nípa ẹ? Ẹ ti já sí bó ṣe ń lọ. Dúpẹ́, ìjìnlẹ̀ lulẹ̀ gbàás. Oh God, kò yẹ kí n tiẹ̀ sọ anything nípa Dúpẹ́ Onítìrí mọ́, ṣùgbọ́n eléyìí ó gbẹnu tó, kò yẹ kí n má sọ̀rọ̀. Ah, Jesus Christ of Nazareth. Anyway, ẹ jẹ́ kí n kí ẹ kọ́kọ́ dúró, kí n kọ́kọ́ kí n dákẹ́ ìṣẹ́jú kan fún ìyàwó Ìjìnlẹ̀ tó dolóògbé. Kí Ọlọ́run kí ó foríjì, kí ó tẹ́ sí afẹ́fẹ́ rere. Ó jọ mí lójú pé mo gbọ́ pé wọ́n ní ìyàwó ẹ̀ ó ṣaláìsí. Kọ́lọ́run kó foríjì ìyàwó, ṣùgbọ́n Ìjìnlẹ̀ máa jẹ ìyà káìsà, torí pé kí ni nínú bí ìrìn àjò Yorùbá Nation ṣe dojú bó ṣe dà lénìí tí ò táàrí ọ̀nà lọ, Ìjìnlẹ̀ kó ipa ńlá ribiribi ń bẹ̀. So therefore, á jẹ ìyà. Ìyàwó ẹ̀ tó kú, ìyẹn òun ṣe kì í ṣe ìyà fún Ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ fúnra ẹ̀ lájẹ ìyà. Àsìkò ìyàwó ẹ̀ ló tó lọ. Bó tiẹ̀ jẹ́ pé Lady B sọ pé, àbí Queen B, ó ní ṣe ni wọ́n ó ní wọ́n attack Ìjìnlẹ̀ ni ó ṣe dà sórí ìyàwó. Oh God, oh God, oh God. Èèyàn ò fi kún yọ̀yàn. Kọ́lọ́run kó foríjì obìnrin yẹn. Ó ti lọ, ó ti lọ. Ó ṣeé ṣe kó má ràn ọkọ ẹ̀ ní gbogbo rádaràdà tọkọ ẹ̀ ṣe, but ṣé ẹ tiẹ̀ ti gbọ́ bó ṣe ń lọ? Dúpẹ́ ti gbowó yín rá o, almost $2 million. Dúpẹ́. Owó wọgbó, owó wọgbó, owó gíra. Olórí kò lọ títí, owó yín wọgbó. Màmá Ọmọjọlá, owó yín wọgbó. Ẹ̀yin tẹ́ lọ sámúlùdùn, tẹ́ fẹ́ lọ gba rédíò, tí yín bá yín, ẹjọ́ ikú náà máa dá fún yín. Oh God, ẹ bá mi pín program yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn tó pariwo Dúpẹ́ ni o, Dúpẹ́ ni o, mua ni o, mua ni o. Mua yín ti yọ, ó ti yọjú yín jẹ, ó ti dẹ́yẹ àkàlà, ọyọ yín lójú jẹ. Oh God, this one funny. Wá Queen B, wọ́n ló ń sunkún, ó ń sunkún pé Dúpẹ́ ṣépè fún ẹ. Ah, Dúpẹ́ ò tí ì ṣépè fún ẹ, ó sì máa kúnlẹ̀ tí wàá káwọ́ ẹ̀ sókè. Dúpẹ́ máa kó bló bójú ẹ, ó máa lu yàtìyàtì sí wèrè. Oh God. Èèyàn ti wá forúkọ Abíọ́lá gbà yín, ẹ ti sanwó ọmọ gọ̀. Àwífúnni kó tó dání àgbà àjàkadì ìsọ fún yín. Ẹ wá gbọ́sẹ̀, ìyá Brown, ó sì máa sun ẹkún. Dúpẹ́ ò tí ì ṣe nǹkan kan fún yín. Ìyẹ̀bọ̀wọ́ ni Dúpẹ́ gbé sá lọ, Dúpẹ́ àti Black Goat. Ṣé orí wọ tẹ ẹ̀yin tẹ́ ẹ pọn Dúpẹ́, Nígbà táwa ń sọ fún yín, tèmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mò ń sọ fún yín pé Dúpẹ́ yìí, ó máa yọ ojú yín jẹ, tí gbogbo yín kọ̀, gbogbo yín yẹn pátápátá, gbogbo yín lẹ máa jẹyà. Ẹ ní mú jẹ pé ẹ ní jẹ pírígìdì yà, ìrọ̀lẹ́ pàṣẹ. Ṣebí Dúpẹ́ ló kúrò lọ́dọ̀ yín, Dúpẹ́ ló wá ṣépè fún yín, Dúpẹ́ ló rí ti yín, ẹ ní mú jẹ. Wálé Àlí, máa múra ẹ gbà. Òpònú títí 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 àti gbogbo ẹ̀yin tí wọ́n ń lò òpònú, òpònú dé level débi wípé àṣé gbogbo bí o ṣe ló ìwọ̀nba school tó lọ, bóyá secondary school ló dé, àṣé o kàn fowó ìyá ẹ̀ àti bàbá ẹ̀ ò fi jóná ní Wálé Àlí. Àṣé kò sọpọlọ, àṣé yẹ̀pẹ̀ lásán ló wà lórí ẹ tí mo rò pé ó lọ́pọlọ. Ìwọ Wálé Àlí, o ò ronú ẹ, o ò láròjinlẹ̀. Ẹni tó lo ẹnì kíní tó já dànù, ó lò kejì ó já dànù, ó lò kẹta ó já dànù, ó tún bọ́ sórí kẹni ó tún já dànù. Inú ẹ̀ ń dùn, ó ń bóyín wọn náà fẹ́ lò. Ayé mi o! Ṣé orí rètí tó fi máa ṣubú? Ó máa ṣubú láti orí òkè mẹ́rin, wàá wá, ó wà ní jábọ́ sílẹ̀, wàá wá jábọ́ sínú kànga. Kò tún ní jẹ́ kànga lásán, á tún wá jẹ́ bọ́ọ̀hù. Wàá wá wọ inú ilẹ̀ lọ pátápátá, wàá wá sí kàtàkàtà, wàá sí rádaràda, wàá sí bótóbótó. Ìyá Brown, ìwọ gangan lọ̀pákútẹ lẹ Dúpẹ́. Àníkẹ́ wá jẹun ẹ dini lọ́wọ́ mú. Ṣé bẹ́ẹ̀ mi ni mo gbé Dúpẹ́ wá bá ẹ, Ìyá Brown? Nígbà tí Dúpẹ́ forúkọ MKO Abíọ́lá tó fi lù mí ní jìbìtì, tó dọ́dọ̀ mi, tó parọ́ fún mi, tó pọ́n tòkè mọ́ tìsàlẹ̀ fún mi, èmi náà inú mi ń dùn. Mo ní ìyàwó Abíọ́lá, ìyàwó Abíọ́lá. Àṣọ lè ọmọ bìnàbìnà, ó lè ọ̀mùtí. Àṣírí Dúpẹ́ ti tú sí wa lọ́wọ́ ti pé a ti sọ fún yín, ẹ̀yin lẹ kọ̀. Mo ní kíní ò tí ì pẹ́ jù, ẹ̀yin lẹ kọ̀. Ẹ pín program yìí dáadáa, ẹ jẹ́ kó dọ́dọ̀ Ìyá Brown, kó dọ́dọ̀ lè di. Mo ṣe ń bọ̀ lọ́dọ̀ ẹ okun ibi torí wọn ló sunkún, ò tí ì sunkún. Màá play audio ẹ̀ fún yín, ẹ̀yin tèmi. Ìran Yorùbá ń jẹ̀yà, aláfẹ́ kúrò ká sa ipá wa kó sínú wa náà ta jàjà òmìnira rí. Yorùbá ò jìjà òmìnira rí. Àwọn ọmọ Ìgbò tó jà gan, wọn tó jà, gbogbo wọn ti lọ. We want to live, get out of this shit hole called Nigeria, because Nigeria, kò sí kankan tí Nigeria offer wa, kò sí tí Nigeria ṣe fún wa. Ẹ lọ wo program tí mo ṣe lánàá nínú pé kẹ́yìn powó, káwọn Haúsá jòkó kán máa ná, kán máa bá yín ná. Ẹ̀yin dẹ̀ ń jìyà, ẹ̀ ń powó, ẹ̀ ń ṣe wàhálà, àwọn dẹ̀ ń jòkó, wọn bá yín ná. Ní tí Nàìjíríà wà fún yín nìyẹn. A dẹ̀ ń tiraka lọ́tún àtòsí pé ká get out of this Nigeria. Ẹ̀yin kan wá dìde ogun. Ara ìṣòro tẹ̀yin ìran Yorùbá ní gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ òun lẹ́rí yẹn. Ẹ̀yin ìka ènìyàn, ẹ̀yin kẹ́ni má ní, ẹ̀yin ọ̀bàyéjẹ́ gbogbo. Ìyá Brown, ẹ lè mú jẹ, gbogbo yín lẹ máa jẹ gbá. Eléyìí tí Dúpẹ́ ṣe fún yín ló kéré. Wọ́n ní Dúpẹ́ ṣépè fún ẹ. Ìyá Brown, kò ṣépè fún ẹ, ó sì máa gbégbètò àwọn àáfàá ẹ tó wà lábẹ́ òkúta, ó sì máa gba àfọ̀ṣẹ orí, ó sì máa gba orí àgbáǹréré, orí ihò màlúù, ó sì máa gbé gbogbo ẹ̀ jáde tó máa fi tàṣẹ lù yín. Ẹ lọ, ẹ kúrò nínú ilé yín, ẹ lọ sórí orí gádà, ẹ bẹ́ látòrí bridge, bóyá London Bridge lẹ máa wá lọ, wàá gbé flight láti Dublin tó wà, wàá wá sí London Bridge, wàá bẹ́ sínú omi, kó kú dànù síbẹ̀. You deserve it, Ìyá Brown, o deserve ẹ. Kó o pokùnso gan nínú ìrìn àjò yóò tó bẹ́ẹ̀, kó o pokùnso, kó o kú dànù, torí ẹ̀yin gangan ní ìka ènìyàn. Ìrìn àjò yìí ń lọ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Ẹ dìde ogun, ẹni kò sí nǹkan tí bàbá Akíntóyè jẹ́, ẹni bàbá yẹn ló lè ní. Ṣé Akíntóyè ló lè báyìí àbẹ́yìn fúnra yín? Ẹ̀yin wọ̀ bílíkì wọ̀ bíà, ìkà, ìkà, ìkà. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ bó ṣe ń lọ, Onítìrí ńgbà tó dé, mo ti ṣí ọ̀pọ̀lọpọ̀ program tí mo ti fi analyse ọ̀rọ̀ ẹ̀ fún yín. Mo ní mo dúpẹ́, mo ló lè mà ní obìnrin yìí kẹ́ ẹ. Obìnrin tó kàn ń sọ fún yín pé kẹ́ ẹ máa dáwó, kẹ́ ẹ máa dáwó, ó dẹ̀ ti àwọn èèyàn jáde, ó lọ rán aṣọ àmì sí wọn lọ́rùn, oníkan lọ gba rédíò. Àwọn dìdìrín díróbó òmùgọ̀ tó máa tó. Oh, I am highly disappointed when I saw one of them tó jẹ́ a graduate, corper, corper graduate, wọ́n gbé aṣọ sójà sí ẹ lọ́rùn. Irú ẹni yẹn, ẹ ti mọ̀ pé ìyá ẹ̀ fowó jóná, bàbá tó bí fowó jóná, Ó ń retí ìdájọ́ ikú sí because wọ́n ti charge wọn for treason. They will be killed. Tí wọ́n bá pa wọ́n kékeré lákù, wọ́n á dá wọn lẹ́ ẹ̀wọ̀n 75 years in prison. A lọ lo ilé ayé ẹ̀ tó kù, á lò lọ́gbà ẹ̀wọ̀n. Tó bá padà wá sáyé jọ míì, àgọ́ ò ní pamọ́. Ó kàwé lọ yunifásitì, ó serve, ẹnìkan wá gbé aṣọ army lé ẹ lọ́rùn pé kẹ́ ẹ lọ gba rédíò. Ìwọ náà dẹ̀ gọ̀, ọpọlọ ẹ ò sọ fún ẹ pé this is a crime. Ó dẹ̀ gbabẹ̀ lọ nínú Nàìjíríà, ó gba rédíò lọ. Dìdìrìn ló pa ẹ́ o, òmùgọ̀, ìwà ṣùgọ́mù ló jẹ́ kó o kú. Inú ọgbà wọn nìkan nú yín ti kú síbẹ̀, ẹ tí ì mọ kankan. Gbogbo yín tá a sọ̀rọ̀ fún, tá a sọ fún pé o lè ní Dúpẹ́, onírọ́ ní Dúpẹ́, tẹ́ ẹ sọ pé ká gbẹ́nu lọ. Mo ń sọ fún yín categorically, àbúrò ìyá mi tó jẹ́ pé èmi ló ń wò nínú ìrìn àjò Yorùbá Nation di ọ̀la, ó lé mi jáde nínú ọ́fíìsì ẹ̀ ní pé kí n má dá sí òun mọ́. Ó gbowó síwájú mi pé kí n gbà, ó fẹ́ fi rà mí kí n bá lè máa support Dúpẹ́. Oògùn Dúpẹ́ ò ṣiṣẹ́ lára tèmi, ẹ̀yin ní oògùn Dúpẹ́ mú èmi àti gidi bámbám èmi. Dúpẹ́ sa oògùn ẹ̀, kò jẹ́ mí. Ayọ̀ Brown fúnra rẹ̀ gbìyànjú, ó sa oògùn ẹ̀. Àbẹ́mi kọ́, èmi lẹ́nìkan lẹ́yìn tó ju gbogbo yín lọ. Mo lólódùmarè tó ju gbogbo yín lọ. A sọ fún yín, ẹlẹ́ẹ̀gbọ́, ẹlẹ́ẹ̀gbà, ẹ bẹ̀rẹ̀ sí ní gun orí òkè bọ́ sí gegele, ẹ ń gun orí pẹ̀tẹ́lẹ̀ bọ́ sí ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní fúnra gbà tí mo ti rí tí ò tiẹ̀ sí family Abíọ́lá kankan tó sọ nípa obìnrin yẹn pé kò máa ṣe ara wa tàbára wa máa ní. Ibẹ̀ ni mo ti mọ̀ pé ó lè mà ní woman yìí sẹ́ẹ̀. Màámi ọmọlára pin mọ̀mọ́ pin bí ń sunkún, ó fi ìbínú àti tara, ó fi bu èpè jó Onítìrí. Èpè ò lè ṣiṣẹ́ lára Onítìrí, kò sí ọjà ìyà. Ẹ gbogbo yín yẹn lè máa jẹ páànù ìyà, ẹ ní escape ẹ. Mo ní àwọn sẹ́rí, màá tú àṣírí kan fún yín lẹ́nu. Ẹ just maintain your stand. Màá tú àṣírí kan fún yín lẹ́nu tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀. Màá tú fún yín ipa tí Ayọ̀ Brown kó tí ìrìn àjò yìí fi dojúrú débi tó dé yìí. Ìjìnlẹ̀, mo sọ́ọ̀rì fún ẹ o, fún ìyàwó ẹ tó kú, but ìwọ fúnra ẹ máa jẹ ìyà yẹn. Ìyàwó ẹ wo àsìkò ẹ ló dé tó lọ, bó dẹ̀ jẹ́ pé Dúpẹ́ ló pàdánù ní, that is your own cup of tea, but ìwọ fúnra ẹ, you go chop ìyà. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin olólùfẹ́ mi, àwa sòótọ́ fún yín. Mo dẹ̀ bá gbogbo ẹ̀yin tẹ́ ẹ tètè gbọ́n, tẹ́ ẹ tètè sá padà, mo bá yín yọ̀, mo kí yín kú oríire. Dúpẹ́, ọlá omijé tó bọ́ lójú mi nítorí ìwà tó hù, ẹkún tí mo sun nítorí ìwà tó hù láti bà ìrìn àjò yìí jẹ́, Dúpẹ́, ò ní nísinmi, ò ní ní ìfọ̀kànbalẹ̀. Tó bá kú tíntínní kó láyọ̀, Ọlọ́run àbáyọ ẹ jẹ́. Dúpẹ́, àdàbí tó bá jẹ́ pé o wá da ìrìn àjò Yorùbá Nation, o wá dàrú. Tó bá ti jẹ́ pé ṣe ló wá dàrú ni, wà láìta láìsùnmọ́bìlà, ò ní mú jẹ. Mo ń sọ eléyìí sí ẹ tàṣẹ tàṣẹ ni. Ìjọ tí bá tún wá pàdé ẹ physical physical, àfi tó o bá gbé sájò tó o wálé. Ìrìn àjò tán ló wà yẹn, kó o yá gbé síbẹ̀ ni o. Tó o bá ti gbé sájò tó wálé, àwa fúnra wa, àwa dásẹ̀ rí àfọ ẹ, ò ní mú jẹ. Ibi tí n bá ti pàdé ẹ, Dúpẹ́, tí n bá ṣe mí sèkì ẹ, máa jẹ ẹ tán ni, máa rún ẹ wólówóló, ò ní ṣẹ́kù. Dúpẹ́, ọlá omi tó bọ́ lójú mi, wàhálà tí mo ṣe, làálàá mi káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, lọ́jọ́ tí mi ò jẹ, lọ́jọ́ tí mi ò mú, tí mò ń rìn pé kọ́mọ Yorùbá lè bọ́, tó wá dé tó dojú gbogbo ẹ̀rú. Dúpẹ́, ò ní mú jẹsẹ̀, wàá jẹ ìyà. Ó wàá ní dáyà yẹn jẹ o. Ìbá wo àwọn tó ń bá ẹ ń jà, tó ń bá jà, tó ń ṣẹ́pè fún yẹn, ó wù wọ́n ní àwọn torí wọ́n fẹ́ ni wọ́n fún wọn. Tó wá rí gbogbo àwọn tó back ẹ up, tó ń tì ẹ́ lẹ́yìn, gbogbo àwọn tó tì ẹ́ lẹ́yìn, Dúpẹ́, ẹ jọ jẹyà yẹn ni. Èpè ni mo ti sọ fún yín pé máa ya ọjọ́ kan fún yín tó máa jẹ́ pé àsìkò yẹn ti tó.
Ẹni bá deserve èpè, á fún lépè. Ẹni bá deserve àdúrà, á máa gbà á fún mi. Dúpẹ́ àti wọ àtàwọn tó ń support yẹ, mò ń sọ categorically ní pẹ̀lú àṣẹ látòkè wá, ẹ máa jìyà, ẹ ní mú jẹ. Ẹ jẹ́ kí n wá calm. Ẹnìkan ní kí n calm, ó ní ẹ̀rọ bàbá, ẹ̀rọ bàbá. Kò lè yé eyín tẹ́ bá mọ nǹkan tí Dúpẹ́ yìí ṣe. Idiot yìí, 2 by 2, 2 inches. Èèyàn wá tàn yín jẹ. Dúpẹ́ á wá parọ́ fún yín. Ọjọ́ Ọlọ́run, tẹ́ bá rántí ọjọ́ kan, ẹ̀yin òkúkú ní mọ anything. Dúpẹ́, ó bá ti mu ògógóró ẹ̀ tó ti mú yó, á mu ògógóró yẹn, ó bá ti yó, á tọ́ ẹnu, á fagbó ẹ̀. Dúpẹ́ fagbó ju, ó fagbó ju bìnàpà lọ. Odindi obìnrin tó ń fa irú igbó tó tó bẹ́ẹ̀. Dúpẹ́, ẹ lọ́wọ́ ẹnu ẹ̀, ẹni kó má tọ́ paint. Mo ti sọ fún yín many times, paint tó ń tọ́ sẹ́nu ló fi ń deceive yín, torí ẹnu yẹn ti dúdú lọ́wọ́ sìgá. Ẹni kó fẹnu yẹn lẹ̀, kó má tọ́ paint sí, kẹ́ wo bó ṣe rí. Àṣírí yẹn máa tú sọ́wọ́ yín. Ẹni kó fẹnu yẹn lẹ̀, kó má tọ́ kankan sí. Dúpẹ́ fa fọ́ì. Ọjọ́ tí mo receive call from someone that knows her very well, ẹni yẹn ń sọ categorically, ó dárúkọ ẹ̀gbọ́n Dúpẹ́ fún mi. Ó ní Níkẹ́ lórúkọ ẹ̀, ẹni tán bí Dúpẹ́ tẹ̀lé, kẹ́lẹ́ mọ̀ pé nìyẹn mọ̀ dáadáa délé. Gbogbo bí Dúpẹ́ ṣe lu jìbìtì, bó ṣe gbá àwọn èèyàn ní UK, tó gba ilé lọ́wọ́ wọn, tó dẹ̀ ta ilé yẹn mọ́ wọn lórí, gbogbo jìbìtì tó lù lọ́tún lọ́sì, bó ṣe parọ́ oyún Aláàjì lábẹ́òkúta tó gbé lọ fún Abíọ́lá, tó parọ́ fábíọ́lá ló lọ́mọ, ńbó lọmọ ń wà lénìí? Dúpẹ́, wàá jẹ ìyà. Kò dìgbà wo ò ní dọ̀run kó tó jìyà. Ayé ló ti máa máa jẹ́ lọ. Dúpẹ́ Onítìrí, ayé ló ti máa máa jìyà ẹ lọ, ò ní dọ̀run jẹ́. Wọ́n máa fi ìyà mu gàrí ni tí wàá mú o. Àṣegbé ò sí, àṣegbé ò sí, àṣepamọ́ ló wà. Gbogbo ṣe ẹ no, ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ síbi tó òtítọ́ wà. Tó bá jẹ́ pé Dúpẹ́ òde kó ba ìrìn àjò yìí jẹ́, kó da gbogbo ẹ̀rú, ẹ fúnra yín fojú yín view ibi tá a bá ti bá ìrìn àjò yìí dé. Ẹ fojú yín, ẹ fi ojú inú wò ó ibi tá a bá ti délé ní. Ṣé bóun làwọn ọmọ Ìgbò jáde tí wọ́n ń ṣe declaration orí atẹ́gùn ibi ti Dúpẹ́? Ẹni àwọn kan mẹ́rin ní ọmọ lúkà ebi ó gbé kò bébé wọ́n ṣàṣe tiwọn. Ẹ lọ jòkó, ẹ lọ jòkó, ẹ kó gbégbé, má bàa mi sọ̀rọ̀ ẹ̀. Tí n bá gbé jáde bí mo sọ̀rọ̀ ọmọ Ìgbò pé bó ṣe báyìí ṣe báyìí, tó bá wá sórí program, tó wá sórí platform mi, tó wá sọ̀sọ́kùsọ pé kí n fọmọ Ìgbò lẹ̀ tàbí kìnnìkan, máa ṣẹ́pẹ̀ fún ẹ o. Mi ní wojú ẹ, o bá já gbàlagbà, máa bujú ẹni. Ṣé Dúpẹ́ ò ṣe declaration fún yín ni? Dúpẹ́ ṣe declaration fún yín, sójà sì mú yín. Ẹ lọlẹ̀ Ìgbò tẹ́ ẹ bá ti rí sójà Nàìjíríà ń bẹ̀. Ẹ lọlẹ̀ Ìgbò tí ò bá ti sọ́lọ́pàá Nàìjíríà ń bẹ̀. Ẹ̀yin kìíní bàtàbàtà, wọ́n máa tàn yín, ẹ̀ dẹ̀ máa tanra yín, ẹ̀ máa tan àbẹ́là. Ẹ mọ tá pè pé wọ́n ṣe declaration ni, ẹ wá ń tanra yín jẹ. Ẹ some country ẹ acknowledge Ìgbò, orí yín ò pé. Tí mi bá kàn tí ẹ kàwé mi ní ká pọlọ orí mi ni. Kẹ́nìkan dẹ̀ wá kun, kó fi ọ̀dà dúdú kó fi kun funfun fún mi, mi wá ní ronú mi dáadáa láti yẹ̀ wò dáadáa kí n mọ̀ bóyá ó ní bó ṣe jẹ́ ni. Èmi mọ tán pè ní pé declaration, mo mọ̀, ó yé mi. Ẹ yé kó bálabàlá kiri. Dúpẹ́ ṣerú ẹ̀ fún yín, àṣẹwáṣẹ̀bọ̀ ìyá ló kó jẹ́. Àwọn tó kọ́kọ́ mú láyé ọjọ́ òun, nínú wọn ti kú dà sọ́gbà ẹ̀wọ̀n, ìmíì wọn sì wà ń bẹ̀ dọ̀la, wọn ò tí release wọn. Àwọn tó ń rí release inú wọn, ó wá sí gbòǹgbà ìta, ó wá sọ fún yín pé ntójú òun rí rèé o, ìyẹn ojú òun rí rèé o. Bó lórí tiẹ̀ ṣe rí ìwọ tó ní sí your head, kò ní dáa fún bàbá ẹ, kò ní ra gbá fún yìí. Àbó fẹ́ kí n fèdè lù mí ṣẹ́pè fún ẹni tí bá fèdè lù mí ṣẹ́pè fún ẹ, ò ní escape ẹ o. Kò já dànù kúrò lórí program mi. Nonsense. Ẹ wo, ẹ tiẹ̀ kọ́kọ́ gbọ́ ṣe rí Queen B. Ẹ mọ nǹkan tó jẹ́ kọ̀rọ̀ yẹn ń dùn mí. Àwọn tí wọ́n sún oṣù ká, tí wọ́n ru Dúpẹ́ sórí, àwọn àsáwọ̀ ni o. Àwọn tó jẹ́ pé wọn ò tiẹ̀ mọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, tí wọn ò mọ bó ṣe ń lọ. Florence, nítorí pé kan ṣe rí ìtọ̀rọ̀ ìfi ń dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ nù wọn, opportunity lórí Ọlọ́run kan fún lórí ọ̀fẹ́. Irú fún lọ àjàkáyé tó yẹ kó máa tata lọ́jà ọba lákùrẹ́, o kàn rọ́ opportunity, ó rá Amẹ́ríkà wọ̀, ó wá sọra ẹ̀ dọba.
Ó sọ̀rọ̀ ẹ̀dá nǹkan mi. Ìwọ tẹ́gbẹ́ ń ta irú lọ́jà lọ́jà sọ́lọ̀, kò ní dáa fún ẹ. Fún mi Àjàkáyé Florence, mo ní kò ní da, kò ní yẹ. Gbogbo bẹ́ẹ̀ ṣe lọ́wọ́ nínú bẹ́ẹ̀ ṣe dàrin àjò irú tẹ́ ẹ ṣe tú gbogbo ẹ̀ka, ẹ ní jèrè, ẹ ní jèèyàn láyé. Mọ́lọ́run ti ń ṣèdájọ́ fún yín sí, ó ti gbé Dangote gbàárín yín kọjá. Gbogbo yín ti ń ṣẹ̀pè fúnra yín, ẹ ti ń bu èpè jóra yín. Ìǹtẹ́ ẹ bá ilé tá a fi tọ́ mọ ní, ó di dandan kí ìrì wo ilé tá a fi tọ́ mọ. Ìrì máa wó palẹ̀ ní ìrì ti ń wó ayé yín palẹ̀. Ẹ ráyé yín lóde, ẹ ráyé yín. Ẹ ṣe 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 ṣe, ẹ gbógun. Ẹ̀yin lẹ understand, àwa mọ̀. Èmi ò sí ní mi ṣe mumu tí n bá gọ̀ to an extent tí ẹ̀yin ẹ̀ dẹ̀ máa play mi. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fowó ń tàn wá, bẹ́ẹ̀ ṣe ń fowó ń bẹ̀ mí. Ọmọlúkà máa send 2 million. Ìyá Àjàká, ìyá Ọmọjọlá, ilé ẹ̀ tó gbé fún Onítìrí, ilé ẹ̀ tó gbé fún Onítìrí, ṣó ti rí ilé ẹ̀ gbà padà? Owó tó yá Onítìrí, $50,000, ó ti rí gbà? Ó lè rí gbà yẹn. Ó ti fi yẹn rọ́bó tẹ́tẹ́, ó ti fi ta tẹ́tẹ́, ayé ẹ ti ta mọ̀mọ́. Gbogbo yín pátápátá ni màá gbére. Yorùbá mọ bó ṣe ń ṣètò nǹkan wọn. Ètò tá a fi rọra ń tó, ọ̀nà tá à ń gbà ó yàtọ̀ sọ́nà ọmọ Ìgbò. Ọmọ Ìgbò yàtọ̀ sáwa pọ́nbélé. Ẹnu lásán, irọ́ ló kún ẹnu tiwọn, àwa yàtọ̀. Wọ́n wá rán ẹ wá, wọ́n ní kó lọ babẹ̀ jẹ́, kó dabẹ̀ rú. Ẹni tó gbéṣẹ́ rán ẹ ń sìn yín kò tán lẹ́yìn yín, kò tán nídìí yín. Ọmọ Yorùbá ń jẹ ìyà, à ń wálò nínú ìyà, a dẹ̀ ń wọ́nà ká bọ́ nínú ìgbèkùn yẹn. À ń to iṣẹ́ yẹn, everything dẹ̀ ń lọ skoda skoda. Ẹ dẹ̀ dé, ẹ dojú ẹ̀rú. Ẹ ní mú jẹ ṣá, ẹ ní escape, ẹ máa jẹ ìyà yẹn dọ́ba ni. Olórí kò lọ títí. Mo bọ̀, mo máa play, mo ní màá tú àṣírí fún yín, màá play audio kan fún yín sí i. Olórí, àwọn kan argue pẹ̀lú mi, wọ́n ní ẹ̀yin ilẹ̀ nílé tó wà ní Ìbàdàn tí wọ́n fi ṣe Aso Rock Onítì. Ẹ má bínú, mo gbọ́dọ̀ rẹ́rìn náà kí múnú ara mi dùn. Sister mi dára níjọ́ tó fẹ́ ṣe program tán ń wọlé Dúpẹ́, ó ní ẹ wá Aso Rock Dúpẹ́, wọ́n ti wó. Ṣe ni mo róòlù nílẹ̀ tí mo rẹ́rìn. Aso Rock Dúpẹ́, olórí kan lọ títí, wọ́n lẹ́yìn lẹ gbé sílẹ̀. Àwọn kan ti deny fún yín, wọ́n lẹ́yìn kan lẹ nílé, wọ́n ní kì í ṣe lé yín. Olórí, mi ò believe ẹ́, òfò lẹ mú nídìí ẹ̀. Láti ẹ̀gbọ́n pọ́n lọ́kọ yín tún ṣaláìsí, kọ́lọ́run kó dẹlẹ̀ fún wọn o. Olórí, Ọlọ́run kó dẹlẹ̀ fọ́kọ yín. Ọkọ yín ti sọ kó tó kú, wọn ló sọ pé òun ò gbéṣẹ́ rán yín. Ilé tó jẹ̀ṣẹ́ jẹ̀yà tó kọ́ pẹ̀lú gbogbo wàhálà ẹ ní UK, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ó gbé fún Dúpẹ́. Ìjọba Ọ̀yọ́ State ti wó, wọ́n ti gbé caterpillar sí, wọ́n ti wó lulẹ̀, wọ́n wó Aso Rock ẹ lójú ayé ẹ, ìwọ àti Dúpẹ́. Ṣé ẹ rí bí irọ́ bá ń lọ lógún ọdún, láàárín ìṣẹ́jú belenja, òtítọ́ á lè bá òtítọ́ yẹn ló ti ń bá báyìí. Máa mú yín lẹ́yọ̀ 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 ni. Ẹ mọ kìíní kankan ẹ ìkàrẹ́ á ní wọ́n rìmọ́rin ọ̀rọ̀ ọmọ rìmọ́rin ọ̀rọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bàbá burúkú kan náà tún wà ní kìíní. Ṣé ẹ rí, ẹ jẹ́ fi lóyìnbó yẹn kàn fi súnyàn. Bàbá ẹlẹ́nu rírùn yìí, kí lorúkọ bàbá tó lóun Ọlábísí tó wà ní France? Bàbá, nylon polybag ni wàá fi kẹ́rù ẹ̀ wá láti France. Bọ́lọ́run ti ń bẹ, tẹ̀mí rẹ̀ bá ń bẹ, nylon polybag ni lọ́ọ́ fi kẹ́rù rẹ̀ padà wá sóńdó. Ẹ̀yin ìka ènìyàn gbogbo, ẹ mọ Dúpẹ́ rí o. Kò dẹ̀ kúkú sẹ́ni tó bá yín jà, kò kúkú sẹ́ni tó bá Dúpẹ́ jà. Bàbá Akíntóyè ò bá Dúpẹ́ jà títí dọ̀la. Ó ní ẹ sọ fún ọmọ mi Dúpẹ́ pé kó pè mí, ẹni kò ṣeé ṣe. Màmá ẹ ní pé bàbá Ọlábísí, ẹsẹ̀ ni wàá fi rìn láti France wá sóńdó. Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ ni wàá fi rìn wá. Ò ní rówó gba ticket, ò ní rówó ra ticket láti fò wá. Wàá fẹsẹ̀ rìn láti France wá sóńdó ni. Gbogbo yín pátá, inú mi dùn. Onítìrí tí wàá yàgbẹ́ lé yín lórí báwo ti ń bògbẹ́ sórí yín tó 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 tó. I told you then, mo ní ẹ kíyèsí obìnrin yìí.
Nígbà tó Onítìrí dé, kó tó di pé ó announce pé òun fẹ́ ṣe petition, èmi Ọmọlúkà ní bàbá Akíntóyè pè pé, "Ọmọlúkà, ta ló lè bá wa prepare fún petition?" Mo ní, "Ah, ah, ọmọ yín kan wà tó lè ṣe. Orúkọ ẹ̀ Àkànbí lorúkọ ẹ̀, Àkànbí Yagbóyájù, Lamid Àkànbí Yagbóyájù, Dubai ló wà." Mo pè é immediately, mo sọ fún ẹ ló bàbá fẹ́ bá ẹ sọ̀rọ̀. Adẹ̀jọ́ ṣe meeting, a conclude. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní build kíní petition yẹn. Ó parí petition yẹn, ó pè mí, "Hello Ọmọlúkà, petition yẹn ti ready, ṣé ká launch ẹ̀?" Mo pe bàbá. Bàbá níṣe bó rí pé Dúpẹ́ ti gbé ìkan jáde, ọmọ mi Dúpẹ́ ti gbé mi jáde, jẹ́ kí ti Yagbóyájú yẹn jẹ́ kó lọ sinmi, jẹ́ kí gbogbo wa gbárùkù tí eléyìí tí Dúpẹ́ gbé dìde ìkáṣe. Bàbá Akíntóyè, I remember that very day, a dẹ̀ dìde, a bẹ̀rẹ̀ sí ní support, a bẹ̀rẹ̀ sí ní bàbá Akíntóyè fúnra ẹ̀ ṣe audio lórí Dúpẹ́. Èmi fúnra mi, mi ò lè mọyé ìrìn tí mo rìn àtọ̀sán àtòru ní mò ń rìn lọ́sàn-án lóru pé ká ṣáà lè ṣe petition kó lè pé. Petition yẹn pé, àwọn tó bá Onítìrí ṣiṣẹ́ lórí petition yẹn, ó kọ́kọ́ gba gbogbo wọn dànù, ó dà wọ́n nù bí omi ìṣanwọ́ ni. Mo ní ara ń fún mi sóbìnrin yìí o. Like joke, like joke, gbogbo àwọn tó Ọlọ́run ṣe, àwọn alágbàlá ojú wọn tètè, Ọlọ́run jẹ́ kójú alágbàlá tètè là. Àwọn alágbàlá gbogbo wọn bọ́n ṣe ru Dúpẹ́ rèé. Brother mi alágbàlá, ó ṣeé ṣe kẹ́ máa rí fídíò yìí wò. Mi ì sọ láti condemn yín. Ọlọ́run tètè ṣí yín níyè, oògùn Dúpẹ́ kò mú yín. Bí alágbàlá bó ṣe ru Dúpẹ́ rèé, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó dà wọ́n nù ni. Ṣẹ́rí ẹ understand, èmi wà intelligent, ẹ̀yin gọ̀. Mama Ayọ̀ Brown, ẹ̀yin gọ̀, ẹ gbọ́n. Tó bá yẹ pé ẹ gbọ́n ni, ẹ ní ìwà òmùgọ̀, ìwà ṣùgbọ́n, ìwà dídìrín dírógbó. Gbogbo ń tẹ́ ẹ ṣe, gbogbo làálàá tẹ́ ẹ ṣe nínú Yorùbá Nation, ẹ ti fi ìwà burúkú yín tẹ́ ẹ fi support Onítìrí, ẹ ti fi gbá gbogbo ẹ̀ sókun. Ẹ lérè ń bẹ́ o. Ó tán. Àbú Olúwatósìn ó ní, "I went from Port Harcourt to Anambra yesterday. Police checking point and army checking point increase on the road." Lórí yóò pé wọn náà declare orílẹ̀-èdè, sójà kún bẹ́ẹ̀, army kún bẹ́ẹ̀, ẹ lọ fèsì wọn. Nigeria go finish your mama. Àwa ò fẹ́ irú declaration bẹ́ẹ̀. Yorùbá rèé, àdìrà ogun ọjọ́ 7 fódìdí ọdún 7. We will plan. Òyìnbó pé ó ní, if you fail to plan, you plan to fail. Dúpẹ́ bẹ̀rẹ̀ sí ní play game. Gbogbo àwọn tó bá Dúpẹ́ ṣiṣẹ́ tó súnmọ́, bẹ̀rẹ̀ sí ní já wọn dànù. Ó bẹ̀rẹ̀ lórí mi. Èmi níjọ́ tó fẹ́ wọ Yorùbá Nation, èmi ló kọ́kọ́ pè. Mo fi ọlá ọjọ́ yẹn, mo fi àdúrà ọjọ́ yẹn, mo fi ń tọrọ báyìí, mo fi ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run jọ̀ nínú àánú ẹ̀, kó fi bàbá ńlá àgbàlagbà ìyà kó fi jẹ Dúpẹ́ àtàwọn ìmẹ̀wá ẹ̀ pátápátá, torí mo máa ń tójú mi rí. Bẹ́lẹ̀ bá máa sọ̀rọ̀, wọ́n bú mi. Tìbí sọ̀rọ̀, ó bú mi. Tọ̀hún sọ̀rọ̀, ó bú mi. Ìsìnrán Dúpẹ́ ń ṣẹ́ yóò èyí kálẹ̀ ní ojú àṣẹ bí èèyàn mẹ́. Ṣé Dúpẹ́ kọ́ sórí ni pé èèyàn burúkú mà lòun òun gbà tó ń bọ̀ lọ́dọ̀ mi tó fẹ́ pè mí ni? Dúpẹ́ ò kọ́ sórí mi, ìdẹ̀ rínú ẹ̀, mi ń ṣàrínú ròde kámá ni mo rínú ẹ̀ tí mo fi mọ̀ pé èèyàn burúkú ni Dúpẹ́. Ó wá lóun ní information, mo dẹ̀ gbé lọ bá àwọn àgbààgbà. Ní tí mo jẹ̀bi sí nìyẹn. Ọlọ́run á rọlá gbogbo àwọn tó sọ̀rọ̀ sí mi, gbogbo àwọn tó bú mi, gbogbo àwọn tó dá mi lẹ́bi nítorí ẹ Dúpẹ́. Ò ní nísinmi sẹ́ẹ̀, ò ní nísinmi, wàá jẹ́ forogolo ìyà. We gave Dúpẹ́ every support. Ẹ wá wo ohun tí Yorùbá Nation yẹn, ẹ wo ohun tó dà lẹ́ni. Everybody is fed up. Àwọn míì tó jẹ́ pé ìtìjú gan ò jẹ́ kán lè padà pé ok, bàbá Akíntóyè tó ń lead wa, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ wọn. Ìtìjú ò jẹ́ kán lè ṣe é because of Dúpẹ́, nítorí pé wọ́n ti tẹ̀lé Dúpẹ́ lọ. Àwọn tí wàá róòótọ́, òun ló mú gbogbo ìrìn àjò yẹn tó fi da bó ṣe rí lè ní ìbáyìí. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, a ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá sì dúró, wípé olóyè Ìgbòho sì dúró, wípé ọmọ Ọmọlúkà dúró, pé àwọn bàbá Èkìtì gbogbo wa ipa ti dúró lórí ẹsẹ̀ wa pé ó gbọ́dọ̀ dáa. Tẹ́ ẹ bá believe pé torí tí mo fẹ́ jẹ́ ń bẹ̀ ni mo ṣe dúró ni, ẹ̀ ń tanra yín jẹ ni. Gbogbo yín pátápátá tẹ́ ẹ̀ ń gbọ́ mi, tẹ́ ẹ̀ ń wò mí, tẹ́ ẹ̀ ń fún mi ní nǹkan tẹ́lẹ̀, ǹjọ́ wo lẹ ti fún mi last? Ṣé mo kú ni àbí mo torí yẹn sọ pé mi ò ṣe mọ́?
I am not here because of your money. Tẹ́ bá fún mi, ó wù yín ní, and my God, ìṣẹ̀dá mi á dẹ̀ súre fún yín, á bless yín for doing that. There's nothing bad. Mò ń ṣe ni adúpẹ́ bá wàá sì dúró nítorí pé a mọ̀ ń tà ń dìmú, a mọ̀ ń tà ń lé, a mọ̀ ń tà ń lé. Gbogbo yín, ẹ wá sọra yín di shark, ọba ẹja. Ẹ wá ń pa, ẹ fẹ́ pa ògo yẹn, ẹ fẹ́ pa jẹ. Now, mo dìídì gbéra lọ́jọ́ ọjọ́ kan, mo pe Ayọ̀ Brown, Mama Ayọ̀ Brown, tí tọ́lọ́run bá tiẹ̀ wá dáríjì gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation pátá tó tẹ̀lé Onítìrí, Ọlọ́run ò lè dáríjì ìwọ́n tiẹ̀, Ayọ̀ Brown, torí pé kí ni ìmú ìyá ni mo mú ẹ, and I believe wípé bí mo ṣe mú ẹ bí ìyá, ẹ̀tọ́ mi mú mi lè advice yẹ kó gbà, but you prove it to me pé o kì í ṣe ìyá mi, ìyá ẹgbẹ́ mo yẹ ọmọ tó bí. Tí n bá ń dóyàwó mi lọ́wọ́ tí mò ń do, tó o bá pè mí, màá dìde lórí ìyàwó mi, màá gbọ́, màá lọ gbọ́ ohun tó ń sọ. Ayọ̀ Brown, ìwọ o tiẹ̀ tún ṣe débi pé o tún mórúkọ mi, àṣírí ẹ̀ tún tún sọ́wọ́ mi, o tún gbórúkọ mi lọ lé babaláwo. Ìyá Brown, ẹ pín program yìí kó dọ́dọ̀ Ayọ̀ Brown, ẹ pín dọ́dọ̀ ẹ̀ pé èmi ni mo sọ. Ayọ̀ Brown, ó gbàgbé ibi tèmi àti ẹ ti jọ ń bà bọ̀, ó gbàgbé ìrìn tèmi àti ẹ ti jọ ń rìn. Olóhùn tẹ̀lé Dúpẹ́, Dúpẹ́ yẹn ló ṣẹ́ pèlé ẹ lórí lẹ́ni compare tó nǹkan tí wọ́n fúnra rẹ̀ dúró fún ìtò fàyàdà nítorí Dúpẹ́. Is there any reason fún Dúpẹ́ kó ṣépè fún ẹ? That is enough for you, mama, ipe ìwọ fúnra rẹ̀ ó ṣe ọmọdé, ó ṣe àgbà, ó ṣe ọkùnrin, ó ṣe obìnrin lórílẹ̀‐èdè Yorùbá yìí. Ó dẹ̀ ní mú jẹ́ wàá jẹ ìyá ẹ̀. Ọlọ́run á dá ẹ lẹ́gba, á bá ẹ ní pàṣán, torí pé o gbé Onítìrí, òfin bá wọn tí Ọlọ́run gbéṣẹ́ fún, òun bá wọn jà. Oníkálukú ló níbi tọ́lọ́run pè sí nínú ìrìn àjò yìí. Sunday Ìgbòho sọ pé òun jẹ́ kinní kan, ọmọ ọlọ́mọ ń kéde ní iṣẹ́ tọ́lọ́run gbéra ni wípé kí ni o. Ẹ̀yin èèyàn, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ jẹ́ ká jọ parapọ̀. Kí dẹ̀ ni mo fẹ́ sọ? Yorùbá Nation ó tó dá dúró, Yorùbá tó dá dúró. Ntí Sunday Ìgbòho ń pariwo ẹ nìyẹn. Iṣẹ́ tọ́lọ́run fi rán ọmọ ọlọ́mọ nìyẹn. Ó dẹ̀ ń ṣe, ó dẹ̀ ń yọrí. Ẹ̀yin náà lẹ́dìdì ogun sí ẹ̀yin ní ká. Ẹ jẹ́ n play audio fún yín kí n wá padà sórí Queen Bee. Ìyá Brown, wọ́n ní Dúpẹ́ ṣépè fún ẹ, wọ́n ló gbé ẹ ṣépè. Oh God. Agbájé Wàsíù ó ní, "Please don't condemn Biafra. They are so freedom fighters and they are doing what they can." Of course, I'm not condemning them. Ìtẹ́mi sọ ni wípé àwa already, táwa bá máa declare, àti mọ̀ pé ogun fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Already àti declare orí afẹ́fẹ́. We make that declaration before. Ẹ má jẹ́ sọ̀rọ̀, ẹ má gbọ́rọ̀ lẹ́nu mi. So declaration tí wọ́n yẹn, bọ́n ṣe fẹ́ nìyẹn, kán máa ṣe orílẹ̀-èdè wọn níbi tán bá fẹ́. Àwa, when we are ready to make our own declaration, then you will really wàá mọ̀ lótìtọ́ àtòdodo yìí pé lóòótọ́ Yorùbá ti ready láti declare. Kún ibi ìwọ̀n lẹ́ ń ké. Somebody told me that you are case. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé Queen Bee jáde. Queen Bee, máa sunkún mọ́, ṣebí mo ti bẹ̀ẹ́ lẹ́ẹ̀kan, owó rẹ̀ ti wọgbó. Queen Bee, máa sunkún mọ́. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹkún, ó sunkún. Nígbà tí wọ́n náwó tá a sọ fún ẹ pé Onítìrí ò jẹ́ni tó lè tẹ̀lé, obìnrin máa dù ẹ́ lẹ̀, ó máa lò ẹ́, á jump ẹ̀. Mo rántí ọjọ́ náà lọ́hùn, mo wà nìbàdàn. Queen Bee, èmi àti bàbá Èkìtì á pè ẹ́, abẹ́ ẹ sọ̀rọ̀ wípé obìnrin máa fi ó máa kìkà bọ̀ yín lójú. Ẹni tó ti ṣe báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí, kò sí kankan tó fẹ́ mú wá fún ẹ. You say you still believe. That is how you spoke to me that day, that you still believe in more, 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 more. Àti wá mú àwọ̀ nú ẹ, ó ti mú àwọ̀ fún ẹ, ó lè sọ̀rọ̀, ó wá fẹ́ fagídí pọ̀ mú àjáde, ó máa há ẹ lọ́fun.
Mo àti asọ́nà fún ẹ, o ò lè pọ́ mọ́. Queen Bee, you never see anything. Ẹ gbọ́ nǹkan tí Queen Bee sọ, ẹ máa gbọ́. Tí wọ́n bá sọ fún yín pé Queen Bee lè sọrú eléyìí, pé lè ṣe pè fún Dúpẹ́, ó yẹ kẹ́ mọ̀ pé bàbá ńlá irọ́ ni. Ẹ gbọ́ díẹ̀.
Dúpẹ́ ò ní jẹ́ tán. Níbo ló ti wá?
Ah, ó dùn mí tí mi lẹ́ MP3 mọ́, bá láòdù ẹ̀ dáadáa.
Ó lẹ́nu ń bẹ̀. Ìyálé ẹ ni mo mọ̀. Ìwọ báwo ni? Who are you? Nígbà tí Abíọ́lá wà nínú ayé. Madam Kudirat lèmi mọ̀.
No, ẹ ní sùúrù. Queen Bee oní Kudirat ló mọ̀, ó lóò mọ̀ Dúpẹ́. Nígbà tí wọ́n mọ̀ yìí pé o mọ̀ Dúpẹ́, tí Dúpẹ́ dẹ̀ dé tó lóun jẹ́ ìyàwó Abíọ́lá, kí ló dé tó pọ́n sẹ́yìn tó ń pariwo múà múà múà? Queen Bee, Ọlọ́run á bùfọ́jú lọ́ta kì í ṣọ̀tá ẹ̀. Ìwọ, mi ìfẹ́ kó kú, Queen Bee, mi ìfẹ́ kó kú, bọ̀tọ̀ Ọlọ́run lè bùfọ́jú lù ẹ́, kó gbójú ẹ, kó jẹ́ èrè iṣẹ́ ọwọ́ ẹ nínú Yorùbá Nation yìí. Ó yá, ẹ máa gbọ́.
But godmother mi ló jẹ́ ọ̀rẹ́ sí Kudirat. Àbò gbádùn, ó gbádùn, ó bá ya, ó bú ìyá Brown.
Àṣebí ìyá Brown náà bú, kì í tí ì ṣe wọ.
Fún ẹ bó ṣe máa rí fún ẹ, orí ò pé.
Yéè, Ọlọ́run.
Wà orí ò pé, gbogbo plans ẹ láti mọ̀. Ó mọ nǹkan tó ń sọ. Àwa ìdúró tán fún adúró tán ni a ṣe yánmayànmá, a dẹ̀ sí ní sáàrì tó ń tì wá sí.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ṣé ń gbọ́ dáadáa? Ṣé ń gbọ́? Ẹ má bínú, mi lẹ́ MP3 mọ́ ni o. Mi ní speaker mọ́.
Obìnrin àwọn tó máa ń comfort mi ni. Ọjọ́ kan wà tí wọ́n pè mí àpín bí ó gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ o, àti bàbá Sheik tẹ́ ń sọ yìí. Àwọn méjèèjì náà pè mí. Mo ní mo ti gbọ́ sà, mo ti gbọ́. Mo wọ́n bú ara mi. Wọ́n ṣe sọ̀rọ̀ tán báyìí tí inú mi ń gbi. Wọ́n ṣe sọ̀rọ̀ tán báyìí, mo shoot fídíò jáde ni pẹ̀lú fún Black Goat àti Ìjìnlẹ̀.
Adé gbọ́ pé Black Goat yẹn báyìí, wọ́n ló ti ń kẹ́, ó ti ń kẹ́ Dúpẹ́. Wọ́n ní àgbájé kò lọ́pọlọ rárá. Queen Bee ò lọ́pọlọ. Èmi fúnra mi mo sọ fún Queen Bee pé nígbà tí wọ́n ń ṣe wàhálà, tó ń ṣe làálàá, ń bo ni Dúpẹ́ wà? Dúpẹ́ wá dé, ó ní kí wọ́n get out sẹ́gbẹ̀ẹ́ kan, wá sọ̀rọ̀ ẹ̀dọ́ba mọ́ ẹ lọ́wọ́. Obìnrin máa tún dà ẹ́ nù. Mo sọ fún mo ló máa dà ẹ́ nù bí omi ìṣanwọ́ ni. Kó calm yourself down, kó lajú ẹ, kó ró títọ́. Ó ní kí n gẹ́ rárá, ó lóun believe kíní kan ṣe bó ti ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ ti rí òótọ́, ṣe bẹ́ẹ̀ ti rí.
Mo ní àbá ayé yín fẹ́ bàjẹ́ ni. Tálẹ̀ ń bá sọ̀rọ̀? Ẹ kó àwọn ọmọ lọ sí amúlùdùn, ẹlẹ́ẹ̀ni fún wọn lówó mọ́. Èmi that day ni mo release fídíò yẹn, mo wọ fìlà American flag báyìí, mo wà nú mọ́tò. Àbí ta ló ń bá sọ̀rọ̀? Dúpẹ́, ó mọ ẹni tó ń bá sọ̀rọ̀, ta ló fẹ́ bá ṣe ó fẹ́ dà gbogbo ẹ̀.
Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀mẹ́ni tó ń sọ̀rọ̀, Queen Bee ló ń sọ̀rọ̀ o, Ọ̀túnba of Onítìrí, Ọ̀túnba of Onítìrí. A máa fi ṣe second fún bàbá Èkìtì. Oh God. Ẹ bá ń
Gbogbo ìgbà ló máa kólẹ̀ gbogbo owó yẹn. Ó nǹkan kan dẹ̀ gbọ́dọ̀ ṣe ìjìnlẹ̀. Tó bá nǹkan bá ṣe ìjìnlẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́.
Ìjìnlẹ̀ máa jẹ ìyà.
Sọ fún ẹ.
Queen Bee, ìjìnlẹ̀ máa jẹ ìyà torí ipa tí ìjìnlẹ̀ kó nínú ìrìn àjò yìí òun ṣe kékeré. Ìjìnlẹ̀ máa jẹ ìyà, kò lè escape ẹ̀. Tí nǹkan bá ṣe ìjìnlẹ̀, ó ṣe fúnra ẹ̀ ní iṣẹ́ ọwọ́ ẹ̀ ló jèrè ẹ̀.
Àbútá àwọn mélòó ló ń bá sọ̀rọ̀? Ẹ ó rò pé domi ló ń bá sọ̀rọ̀. Amẹ́ríkà ní mí, gbogbo ó dẹ̀ tún gbé lamẹ́ríkà. Ó lè bẹ́ mi sọ nǹkan tó tí wọ́n bá gbogbo Nàìjíríà àbí àwọn ọmọ ilẹ̀ Yorùbá sọ.
Ó yá.
Àbó gbádùn, ó gbádùn rárá. Kò ní dáa fún gbogbo yín, gbogbo yín pátá. Àwọn mélòó ló ń bá sọ̀rọ̀? Bó ṣe lògùn, ó máa para ẹ̀ dànù.
Queen Bee ló ṣépè fún Dúpẹ́ yẹn o, ó ṣépè fún Mua.
Nínú oògùn pẹ̀lú ọkọ ẹ̀. Ókè, oògùn yẹn ò ṣe fi gba ọkọ ẹ̀ là. Lọ gbàgbé, kó lọ shut up, kó lọ jókòó dànù.
Get out, kò get rárá.
Bàbá ẹ̀, idiot ni ẹ́.
Idiot.
Dúpẹ́, ìwọ báwo ni?
Oh.
Fún ẹ nípè.
Mi ní fún ẹ lépè yet because èmi mọ̀ pé mo dúró tán. Àdàbí tó bá yẹ pé mo wà ní side àwọn tó ń sọ yẹn ni. Àdàbí tó yẹ pé mi ò ní jà fún anybody, but mo mọ̀ pé Màmá Brown tó sọ yẹn kò dúró sí side àwọn yẹn. Ìkàdé ní òde mọ̀. Wọ́n ṣe gé Tòkunbọ̀ kan Tòkunbọ̀ sí ní side anybody. Ó wà pẹ̀lú pé ká ti gba ìlú wa ni. So therefore, tó bá mọ̀ọ́mọ̀ tó ń ṣèkà nínú ìrìn àjò yìí, ah.
Brother wa Tòkunbọ̀ tí wọ́n ń dárúkọ, olóríire ọmọ ni. Ó dúró, ó dúró rí yẹn sọ. Dúpẹ́ dúró, Dúpẹ́ gbìyànjú àti manipulate ẹ̀, ṣùgbọ́n ọkùnrin ọlọ́kùnrin ó dúró pé kó lè dáa, ó dúró pé kí Yorùbá dúró lọ́ǹde. Àwọn ìgbà tó ti rí àṣírí yín, tó ti rí rádaràda tẹ̀ ń bá kiri, ọmọ ọlọ́mọ ti bá tiẹ̀ lọ, ó ti fèsì business yẹ. Ẹ jẹyà ẹ ní jẹ tán.
Mo mọ Ọlọ́run jù ẹ lọ, ó ò mọ Ọlọ́run.
Queen Bee, ò mọ Ọlọ́run, lọ jòkó.
Dúpẹ́ Onítìrí Abíọ́lá, ó
Ó lọ jòkó jàre, ò mọ Ọlọ́run.
Tàbí n ṣe sọ fún ẹ, ìwọ ta àwọn ta ló bá sọ̀rọ̀ tó àpórí ò pè.
Orí ẹ ò pé.
Orí ò pè gan.
Orí ẹ.
Ó wù mí, Amẹ́ríkà lèmi. Ìwọ náà tún gbé l'Amẹ́ríkà. Sọ àdírẹ́sì ẹ̀ fún mi tí màá ní kàn ẹ́ lára. Àbó gbádùn, idiot ni. Kò dẹ̀ ní dáa fún ẹ, ìwọ onírọ̀ olè.
Màmá ẹ ló máa ń ṣẹ́pè fún yẹn. Queen Bee, màmá ẹ ló máa ń ṣẹ́pè fún yẹn. Màmá ẹ moa ló sọ pé kò ní dáa fún Queen Bee. Kúnlẹ̀ síbi tó wà yẹn, kó káwọ́ ẹ̀ sókè.
Èmi ò ní group ara mi pẹ̀lú anybody, mo ń dá wà ní. Bí ṣe sọ̀rọ̀ yìí, mo ń dára mi, mo ń dá bára mi sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀ pẹ̀lú àtẹ̀mí one on one lájọ́ sọ̀rọ̀. Mi ò báyàn ṣe pé ká gbàyàn jẹ́ àbí ká ṣe kíní kan, mo ń ṣe ìbàjẹ́. Amẹ́ríkà ní mí, like I told you. Sórí gbogbo ètekéte tó ń lò, ṣáà lọ dá owó àwọn èèyàn padà, dá owó everybody padà. Tó bá mọ̀ pé o ò gbà tiwa, o ò sí pẹ̀lú wa.
Owó wọgbó.
You taking anybody's money? Olórí kò lọ títí, dá owó ẹ̀ padà. Olórí ẹ màmá Dá owó wọn padà.
Àti ilé.
Gbogbo àwa tá a dáwó wa padà. O fẹ́ gba Yorùbá nation, rẹ̀ fẹ́ gbà wá, o ò fẹ́ gbà wá tá a tún tó bá wa nínú ìrìn àjò. Kí lè gbá lẹ́nu ẹ̀? Orí òpè, idiot ni. How are you?
Your mama, mama of nation, mother of nation, mother of Africa, moa of Africa ló ń bú yìí.
Ó gbádùn rárá. Ta ló ń bú? Ta ló ń sọ? Ó bẹ̀rẹ̀ sí bú màmá. Àwọn màmá tó ń ká mi dáhùn ni wọ́n yẹn.
Èyà.
Àti bàbá ṣèkì yẹn. Wọ́n ní à ibi jọ má sọ̀rọ̀. Bàbá ṣèkì yẹn so love you. Màmá yìí so love you. Wọ́n ní à ibi jọ má sọ̀rọ̀ mọ́. Màá ní mo ti gbọ́ sà. Ọjọ́ kan tó ń sọ, tó ń bá mi sọ̀rọ̀ tán, tó ń pe mítì pẹ̀lú mi. Mo ní mo ti gbọ́, mo ò ní ṣe nǹkan kan, mo ò ní sọ nǹkan kan mọ́. Bóyá sọ̀rọ̀ bá mi sọ̀rọ̀ tó dá kúrò lórí wa, mo shoot fídíò jáde ni. Mo blast Black Goat àti Ìjìnlẹ̀. Ìwọ wá jáde, ń sọ kàtìkàtì.
Lẹ́nu.
Ó sọ pé Màmá Brown ó ṣe kinní kan, ṣe kinní kan, ẹni tó wà pẹ̀lú àwọn tó ń sọ yìí, wọn wà pẹ̀lú other side. Ẹ́ wọ́n á bú àwọn.
Ẹ tiẹ̀ wàá gba yìí jàre, brother mi Agbájé Wàsíù Fẹ́mi. Bóyá daddy mi dẹ̀ ní jàre, ẹ má bínú sí mi, ẹ má kúkú, ẹ mọ̀ pé yìí rojú yín ìmọ̀ bẹ́ẹ̀ ti tó. So báwo lèèyàn ṣe máa fún orílẹ̀-èdè ẹ̀ ní dry nation? Ẹjọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ṣé dry nation lẹ̀yin ń fẹ́? Dry nation. Orílẹ̀-èdè ti Dúpẹ́ nìyẹn. Inú yàrá ẹ̀ kò sára téèyàn ò lè dá. Kò sára téèyàn ò lè dá. Abíọ́lá ṣáà ní republic rí, Kàlàkútà republic. Inú ilé ẹ̀ ló fi ṣe republic. Oh God. Dúpẹ́ náà, òun náà ní, ó ní dry nation inú ilé ẹ̀. Oh God.
Àwa tá a gbé kinní dání. Who are you? Wá later ni.
Eh? Ó kí ló sọ yìí, Queen Bee? Ó ní ó wá later. Ẹ gbọ́, Queen Bee ní ṣe bó wá later ni. So ó mì pé ó bá ẹ ń bẹ̀ ló ń sọ yẹn. Ok, continue.
Ó wà nínú agitation gbà tọpẹ wà ń bẹ. Bó sí bẹ̀ mọ́ sí.
Èyà.
Ìgbà tó wá Àwa làwa wà ń bẹ, àwa la gbé jáde. Àwa la jẹ́ kí gbogbo ayé mọ̀.
Èyà.
Wọ́n á fẹ́ gbé wa sẹ́yìn, kò lè gbé wa sẹ́yìn. Ayé ẹ̀ ló máa gbé sẹ́yìn àtàwọn ọmọ ẹ̀.
Ó gbirigbiri, ó gbirigbiri.
Dúpẹ́ Onítìrí. Wọ́n sọ fún mi náà, wọ́n ti pé àìrọ́ ni pé ó ń parọ́ fún wa ni, pé olóṣì ni ẹ, pé olóbùkún ni ẹ, wọ́n ní onírọ́ ni.
Wọ́n dẹ̀ sọ gbogbo eléyìí fún ẹ, ò dẹ̀ gbọ́.
Dúpẹ́, ó jẹ́ sọ irú nǹkan tó ń sọ yẹn, ó jẹ́ sọ gbogbo nǹkan tó ń sọ lẹ́ẹ̀kan yẹn. Onírọ́ ni ẹ, kà ni ẹ. Tí kò bá dẹ̀ ṣe ìjìnlẹ̀ ayé ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà nínú group wọn náà, ẹ bá mi send ti ìyá Brown náà, eléyìí tán ní ìyá Brown sọ, ẹ bá mi send ẹ̀ sí mi.
Ìjìnlẹ̀ kú, ṣó sọ̀rọ̀ nípa ẹ̀?
Ìyàwó ìjìnlẹ̀, kọ́lọ́n kó délẹ̀ fún.
Ó wà lọ bá ìyàwó ẹ̀. Bíbi wọ́n ṣe sọ fún mi ṣe orí íńtánẹ́ẹ̀tì mo ti gbọ́ pé ìyàwó ẹ̀ kú ní jẹ́ bí lè ṣe ń gbọ́ mi náà àtàkì yẹn àti olórí náà, olórí kò lọ títí, ọkọ náà kú. Bó ṣe sọ fún mi náà, àtàkì lélẹ́yìí o, ìwọ wá ń sọ̀rọ̀ játijàti.
Tí
Àti wọ àti ẹ̀yin tẹ̀ ń dà wá, tẹ̀ ń dà rìn àjò, ayé yín ò ní dà. Gbogbo yín lè máa ṣòfò, àfi tó bá jẹ́ pé làwa wọ̀nyí pa.
Àtiwọ́ náà ni.
Àfi tó bá yẹ pé àwa ò dúró tán o, nǹkan tó bá sọ ó máa mọ́ wa.
Àtiwọ́ ni.
Ṣùgbọ́n tó bá yẹ pé Màmá Brown dúró tán, èmi ò mo dúró fún wọn, mo tún mo accept wọn àtàwọn bàbá sheik àtàwọn míì. Èmi ò mọ àwọn tó ń ṣe meeting o, but èmi lèmi mọ̀. Mo dúró tán, àdàbí tí ìgbà tí dúró tán, ó tán. Dúpẹ́, bó ṣe jẹ́ fún ẹ nìyẹn, ó ń ṣe ìyá mi, ó dẹ̀ ń ṣe ẹni tó ó senior mi, bí ẹ 65 ní, bí ẹ 67 ní, bí ẹ 68, mo sì respect wo jù mí lọ, but ó lè wá máa gàba lórí wa, kó wá kó àwọn ọmọ kéékèèké kan jọ, kó tó máa bú everybody.
Oh, God.
Dúpẹ́, ó ṣì ó ti make mistake. Ó ṣì tí speech tó ń sọ yẹn lẹ́ẹ̀kan yẹn tó ń sọ story òṣì over 7 hours. Ọlọ́run mọ hours tó fi sọ, Ọlọ́run mọ iye hours tó fi sọ̀rọ̀. Ìkànnì
Ah, mummy Adéjagunjà Adéjọkẹ́, ó lè jẹ́ pé audio yìí máa wúlò. Ẹ send ẹ̀ sí other line mi, màmá.
Story yìí.
Ẹ send ẹ̀ sí other line mi, ẹ jọ̀ọ́, sí 07046092484. Ok, mo tiẹ̀ lè rí gbà, kò sí wàhálà. Màá send ẹ̀ sìn.
Mo kí.
Ok. Ẹ má bínú jàre. Onítìrí, mo ti fẹ́ round up. Mo mọ̀ mú eléyìí wá kẹ́ ẹ lè rí ni pé ṣé ẹ rí ibi tí gbogbo ẹ̀ wá parí sí o. Nígbà tá à ń sọ fún yín, ẹni ká gbẹnu lọ. Dúpẹ́ jáde, bẹ̀rẹ̀ sí ní pariwo, "I need $1 million, I need $2 million." Wọ́n bẹ̀rẹ̀ sí ní extort àwọn èèyàn tó an extent tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn fẹ́ yá owó. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní yá Dúpẹ́ lówó lórúkọ pé àwọn fẹ́ àwọn yá Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ ẹ yá Dúpẹ́ lówó, Dúpẹ́ lẹ yá lówó, ẹ lọ gbowó yín o. Ẹ lọ fún ọyàn ẹ fún dáadáa kówó yín jáde. Dúpẹ́ lẹ yá lówó, ẹ yá Yorùbá Nation lówó o. Bó o bá gbowó ẹ sílẹ̀ fún Dúpẹ́, irú ẹni tó gbélé sílẹ̀ báyìí tí wọ́n lo ilé ẹ̀, tí wọ́n fi ilé ẹ̀ tán fi ṣe Aso Rock, ìyẹn tí ó ti lọ, ó ti parí nìyẹn. Ilé tó jẹ́ pé tán bá ní kán tà, ilé yẹn ò lè less than 200 million nìbàdàn bẹ́ẹ̀ yẹn. Ilé ti lọ, wọ́n ti wó, wọ́n ti fi ṣe, wọ́n ti wólé wọn, wọ́n ti fi lé wọn. Àwọn ará àdúgbò ní ẹ bá wa fi kọ́ ẹ center, ẹ jọ̀ọ́. Òun rèé, ibi tó parí sí rèé o. We told you then pé ẹ wá ẹ̀yin èèyàn wa wọ̀nyí, obìnrin tẹ́ ń wò yìí, irọ́ ló wá pa fún yín. Tí Dúpẹ́ bá ti jòkó tó ti láìtì, ibẹ̀ náà parí iṣẹ́ ẹ̀ sí fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ lọ, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan, ẹ̀yin ni ògùn ẹ̀ mú. Àwa dé, àwa bẹ̀rẹ̀, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ gbogbo ilé pátápátá, according to the time. Ìyá 2020 rule.
2020 lọ́jọ́ kan Dúpẹ́ ó ṣakọ tó ya tèmi tó bá jẹ́ takọ ni lọ́jọ́ kan ìwọ máa kọ́ ń ṣe ni paint tó tọ́ sẹ́nu ó fi bo black tó wà ńbẹ̀ nítorí owó, torí sìgá àti igbó tó ń fà. Àgbàyà màmá, wàá rí pé ò lè pẹ́ láyé. Dúpẹ́, orí gbígbẹ tútù tó tiẹ̀ ti ṣe ò lè jẹ́ kó o pẹ́ láyé. Bó o ṣe da OPC rú tó bá bẹ̀jẹ́ nìyẹn. Ìwọ ló gbé Gani Adams mọ́ra tó bẹ̀rẹ̀ sí ní pọ́n rẹ̀ sí ní ṣe wá lágbájá ti gbowó tí Gani Adams àti bàbá Fáṣẹ̀hùn tó fi kẹ̀yìn síra, tó fi jà àṣẹwá àṣẹyìnbó OPC fọ́ ni. Ìwọ ló tú bẹ́ẹ̀. Ìyá olóbo sílè kan, olóbo kárí ilé, màmá, bẹ́ẹ̀ ṣe ń pín kiri nìyẹn. Ọlọ́ àbùfọ́júlù ẹ̀ Dúpẹ́, ò ní sinmi, ò ní ní rest of mind. Bó ṣe gbogbo a sọ fún wọn jọ yẹn náà pé obìnrin ló bà OPC jẹ́, bí tó parí system tó lò gangan gangan l'OPC tó fi dabẹ̀rú, òun náà ló tún wá lò yìí nínú Yorùbá Nation. Ẹ̀ẹ́dẹ̀ fúnra ẹ̀yìn èèyàn ẹ̀ jígìrì. Ńṣe ni gbogbo yín sọ pé ká gbẹ́nu lọ, ìkànnì ni o, igbá ni o, àwo ni o. Wetin concerns us now? Mbẹ́yìn lẹ ti ń búra yín jẹ́ pé báyìí tẹ ti ń fira yín ṣépè, ẹ tí ì rí nǹkan kan. Mo wá fẹ́ mẹ́sọ̀ ẹ̀yin kan tó jẹ́ pé bọ́lọ́hún dáríjì gbogbo èèyàn, kò lè dáríjì yín o. Ayọ̀ Brown, bọ́lọ́hún bá dáríjì gbogbo èèyàn pátápátá, kò lè dáríjì ẹ. Wàá jẹ ìyà ẹ. Mi ní kó má ronú pìwàdà, ó lè ronú ẹ pìwàdà o, ṣùgbọ́n ìyẹn ò sọ pé ò ní jẹ ìyà yẹn. Wàá jẹ́ tí wọ́n gbọ́n mọ̀ pé tó èrè iṣẹ́ mi tí mo ṣe nínú ìrìn àjò Yorùbá Nation yìí tí mo deserve ni mo jẹ yìí. Wàá jẹ ìyà ẹ. Ayọ̀ Brown kún ibi o náwó o nára, síbẹ̀síbẹ̀ o fúnra rẹ̀, o fi ọwọ́ ara ẹ, o fi bà gbogbo ẹ̀ jẹ́. Wàá jẹ ìyà ẹ, ìwọ gan wàá jẹ. Ẹ pín kẹjẹ kó dọ̀dọ̀ kún ibi ó ní nọ́mbà mi kò kàn yé bó dẹ̀ ní kọ̀ọ̀kan mi. Ayọ̀ Brown ní nọ́mbà mi kò kàn yé mi ìran yín gbogbo eléyìí jẹ́. O ti sa oògùn ẹ, o ti sá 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 sá. Ọlọ́run mi ń kó mi yọ kí kúkú sagbára kan ni mo ní ìní kankan. Ìṣẹ̀dá mi ni ò kúrò lẹ́yìn mi, torọ́ Ọlọ́run tó ṣẹ̀dá mi rí pórí òtítọ́ ni mo dúró lé. Ó rí i pé orí òtítọ́ àti òdodo ni mo dúró lé. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé gbogbo bẹ́ẹ̀ ṣe ń sá, Ọlọ́run ń dá padà sí yín lórí ni. Ẹ wo mi tí ń lọ lé mi jàre. Ayọ̀ Brown, bọ́lọ̀ ń dájú gbogbo èèyàn, kò ní dáríjì ẹ nínú ìrìn àjò Yorùbá Nation. Kún ibi àjàkálẹ̀ àrùn àjàkáyé fún lọ, wàá jẹ ìyà, ọmọ ẹ̀ á jẹ ń bẹ̀. Ìjìnlẹ̀ wọ́n ní ìyàwó ẹ̀ kú, kò kan yé, ìyàwó ẹ̀ kàn kú ọ̀nà òun ni. Ìwọ wàá jẹ ìyà wọ́n gidi, ọmọ ẹ̀ á tún pọ́n lámbẹ̀. Àdàbí tí mi bá pè ẹ́ lọ́jọ́ náà lọ́hùn, àdàbí tí mi bá sọ fún ẹ, ó ní mú jẹ o, wàláì ò lè mú jẹ. Ìjìnlẹ̀, gbogbo yín tí mo dárúkọ wọ̀nyí, Black Goat, ìwọ ò tí ẹ ronú pìwàdà ń tí ẹ ó sì ń ṣakọ òun ṣe, they do. Wọ́n ní ìwà àti mọ̀mọ́ lẹ́jọ́, ẹ fẹ́ gbé $2 million, ẹ fẹ́ gbéra àjàgbébira. Oh God, àjàgbé 1 million ra, àjàgbówó wọgbó. Dúpẹ́ Onítìrí o, àjàgbówó rà $1 million tó ní káwọn èèyàn contribute, tó contribute more than that fún ẹ. Dúpẹ́, tó o bá gbé owó yẹn sílẹ̀ fún Yorùbá, tó o bá gbé sá lọ, òkú gbé òkú. Dúpẹ́, òkú wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ contribute síbẹ̀, ẹ jẹ́ lọ di ẹpọn Ìjìnlẹ̀ mú, torí òun ibẹ̀ ló ti ń bá yín sọ̀rọ̀. Ẹ fún Ìjìnlẹ̀, ẹ rán lẹ́wọ̀n padà, ẹ jẹ́ kó padà sọ́gbà ẹ̀wọ̀n. Ó ti lọ ẹ̀wọ̀n yẹn rí. Ẹ fún ọrùn ẹ̀ pé kó bá yín dá owó yín padà. Tí ò bá dá owó yín padà, ẹ jẹ́ kó padà sọ́gbà ẹ̀wọ̀n, kó padà lọ ṣẹ̀wọ̀n. Ìjìnlẹ̀ Marcus Ògúnjìmí lórúkọ ẹ̀, Ògúnjìmí Marcus. Ẹ fún ọrùn ẹ̀ kó dá owó yín padà, kó gbà padà fún yín. Tí ò bá gbà fún yín, ẹ má gbà, ẹ má gbà, ẹ má gbà ẹ̀bẹ̀ o. Kẹ wá máa ṣe jọ àní ìyàwó, torí pé ìyàwó ẹ kú, ìyẹn ni kíni? Ṣé bàbá ti yín òkú, ìyá ti yín òkú, ẹbí yín ò ṣaláìsí? Ìjìnlẹ̀ Maggot, ẹ make sure pé ẹ gbowó yín lọ́wọ́ ẹ̀. Òun ló ní Dúpẹ́ rán, ọ̀dọ̀ ẹ̀ ní Dúpẹ́ ń lò. $1 million no be small money o. Ẹ fún ọrùn wọn kan dá owó yín padà. Tó o bá ti dá padà, ẹ rán Ìjìnlẹ̀ lẹ́wọ̀n, ẹ jẹ́ kó padà sẹ́wọ̀n. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Inú mi dùn tójú gbogbo yín ti wá rí nsìn. Tàbá sì wá rí nínú yín tó sì ń tẹ̀lé Dúpẹ́ ń with pleasure. Ògo ní fọlọ́run lókè ọ̀run o. Hallelujah. Maluka is my name. Tomorrow, new topic, new day. Owó tí wọ́n gbó, owó tí wọ́n gbó, Onítìrí ti gbówó lọ, owó tí wọ́n gbó, pàpà, owó tí wọ́n gbó, owó tí wọ́n gbó. Queen Bee, mo máa kọrin fún yín gbà kan, ẹ̀mí Onítìrí jáde lára mi, ẹ̀mí Ọlọ́run control mi, alẹ́mí Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ẹ̀mí Onítìrí jáde lára èmi. Ti tètè, mo ti gun orí òkè, mo ti ṣe sọjí. Queen Bee, wọ́n sọ fún ẹ, ò gbọ́. Oògùn yẹn mú ẹ, ó mú ẹ láti irun orí ẹ dé èékánná ẹsẹ̀. Ẹ̀mí Onítìrí jáde, ó ti jáde tipẹ́tipẹ́, kò jẹ́ dé sàkání tèmi. Nígbà tó ṣẹ̀ dé yẹn, lẹ̀mí ẹ̀ tètè wọnú mi. Nígbà tèmi dẹ̀, ẹ tó dẹ̀ ń gbénú mi ju tiẹ̀ lọ, òun náà ṣe bátù. Ẹ̀mí tó wà nù tèmi, ó lé ẹ̀mí Onítìrí jáde nù mí ní straight. Ó ní, "Get out, kó wá bí gbà lọ, ibi òun ṣàyè ẹ." Ẹ̀mí Onítìrí. Ẹ̀wọ̀n ẹja pàdé lọ́la. Máa kọ́ síbẹ̀ pé ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá jọ májò pẹ́. God bless Yorùbá nation, òun ni mò ń sọ. Kọ́ síbẹ̀ kó jẹ́ ká pàdé.